Make you come my way. Make you come my way.
Apanimayọ sword.
Make you come my way.
Abuké lórí Twitter. Baliki.
Kí n rí bá ti ṣe.
Baliki, Baliki jọmọ tálíkà tó ń gbàdúrà fálùbáríkà. Aláṣẹ ní Baliki, ó máa kiri oúnjẹ táríta. Baliki kò ló bímọ, kò dẹ̀ sóúnjẹ tí kò mọ̀ ṣé ó wá tún ní bàkà sí èyí tó tóbi yóò dẹ̀ pọ̀n ké. Olówó kan wà lẹ́kọ̀ọ́ tó lọ́lá tó ní tìjú. Ìyàwó tí kò ní ni kò kí ń dáná, ó mu tíjú. Ó lọ́rẹ̀ kan tó kíyèsí pó nídìí méjì nílé, kó má dáwà kò ní mu títán bá ti pé méjì nílé. Ló bá connect Baliki ìyẹn lẹ́yìn oṣù 3, oúnjẹ Baliki dùn mọ́ lówó lẹ́nu ni kò kí ń pẹ́ńtà. Ìwà tútù Baliki.
Ṣe bóun ló folówó mọ́ra?
Olówó fi fall in love tó tún náwó tó fi nára. Lẹ́yìn oṣù 9, Baliki gba ring sọ́wọ́. Tán dájọ́ wedding, wọ́n mú wọn sọ, wọ́n tún pick kọ́lọ́.
Connection wey go change my life, kó má jà kung fu, kó má jà karate. Orí mi
Ẹ̀ṣẹ̀ ní tí bá blow.
Kẹsẹ̀ mi sí mi délẹ̀. Junior colleague ló ń kígbélé. Dákun má ṣe tèmi báyẹn.